Oya, focus. Focus. Oya, focus. Focus.
Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá kà nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá ròyìn? Àfi kí n ṣá máa dúpẹ́, kí n ṣá máa dúpẹ́ ni. Oore Ọlọ́run pọ̀ nínú ayé mi.
Praise the Lord. Ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àtìkọ́ ṣe ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tẹ̀dó sínú rẹ̀. Ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó gbé kalẹ̀ lórí àwọn iṣan omi. Ta ni yóò gbé lókè lọ, tàbí ta ni yóò gbé ní mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àwùjọ, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sásán, tí kò sì bú ẹ̀tàn, òun ló ń gbé lọ́wọ́ àti òdodo lọ́wọ́ Ọlọ́run gbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ìṣàfẹ́rù rẹ̀, tí ìṣàfẹ́rù Jacob. Ẹ gbórí yín sókè ẹnu ọ̀nà, kí a gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayé, kí ọba ògo kí ó sọ̀kalẹ̀ kó ya plaza yìí sí mímọ́. Bí a ó ti máa wọlé kó la kó sọ ọ́ di mímọ́. Gbogbo ọ́fíìsì kọ̀ọ̀kan, ilé ìtajà kọ̀ọ̀kan, Ọlọ́run kó yà á sí mímọ́. Ta lọ́ba ògo yìí? Olúwa tó le tó sì lágbára, Olúwa tó lágbára ní ogun. Ẹ gbórí yín sókè ẹnu ọ̀nà, àní kí a gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Holy Michael, Holy Gabriel, Holy Uriel, Holy Raphael, Jésù Kristi ọmọ Ọlọ́run, ẹ sọ̀kalẹ̀, ẹ yà plaza yìí sí mímọ́. Ta lọ́ba ògo yìí? Olúwa náà lọ́ba ògo láé àti láéláé.
Olúwa Ọlọ́run Olódùmarè, ọba tó ti wà káyé ó tó wà, ọba tí ó máa wà nígbà táyé ò ní sí mọ́, àrí ìró àlá, wò mí, olọ́lé aláwo, olọ́lé oníṣègùn, ọ̀dọ̀ aláàfáà ló lọ. Nígbà tí wọ́n bá ṣe ohun gbogbo tó bá ní Olódùmarè ń gbọ́. Bí ènìyàn bá ṣe nǹkan tí ò fi lọ́lọ́ lọ́wọ́, ó purọ́ ni. Nítorí pé ẹni tó yọ̀ǹda fún tó kọ́ plaza yìí, ó ní màmá òun fẹ́ kẹ́ wá bless bí. Pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ó ti mọ̀ wípé lẹ́yìn òun, Ọlọ́run tó dá òun nìkan lòun ní. Àwọn àfi plaza ilé ẹ lọ́wọ́ lórúkọ Jésù. Àní gbókù wọ̀ bí o. Ẹni máa kú òní wọ̀ bí o. Wò ó, mo débi ká wàhálà ìdààmú bá mi kò ní gbà nú ẹ̀ o. Nígbà tá a gba plaza yìí, àwọn náà máa ti ní tó mẹ́ta. Bẹ́ẹ̀ ló máa rí. Gbogbo ẹ̀yin abiyamọ òde ọ̀run, ẹ sọ̀kalẹ̀, ẹ ya plaza yìí sí mímọ́. Ẹ̀yin èwe ayé, èwe ọ̀run, ẹ sọ̀kalẹ̀, ẹ ya plaza yìí sí mímọ́. Nítorí pé ẹ̀yin lẹ ti sọ fún wa pé gbogbo ibi tá a bá dé, ẹni ẹ gba ilẹ̀ bẹ̀ fún wa. Torí ọmọ yín ti fìdí jókòó bí ẹ gba ilẹ̀ bí ìfún. Ire ayọ̀ tó wà lù yìí, ó yẹ gbélé lọ́wọ́.
Wọn kì í ṣòfò ẹnikẹ́ni síbẹ̀. Ní àṣẹ Ọlọ́run lórúkọ Jésù yóò máa gbèrú sí i. Lẹ́yìn ilé wọn tún ṣí mi. Lẹ́yìn ilé wọn tún ṣí mi. Gbogbo ẹ̀dá ènìyàn tó wà bí lórúkọ Jésù, a ó rí ayọ̀. Gbogbo ní forúkọ ẹni lókè ọ̀run. Jésù Olúwa wa. Amen. Amen. Ẹ jẹ́ gbogbo wa máa juwọ́ sí Ọlọ́run. Ìwọ tó fẹ́ ru ayọ̀ báyìí. If you wish good thing like this, I want to see your hand up. Torí bẹ́ẹ̀ ṣe àánú yìí dúró. Torí bẹ́ẹ̀ ṣe àánú yìí dúró. Torí bẹ́ẹ̀ ṣe, torí bẹ́ẹ̀ ṣe o, torí bẹ́ẹ̀ ṣe àánú yìí dúró. Ẹ jẹ́ gbogbo wa sọ bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀ ṣe àánú yìí dúró. Torí bẹ́ẹ̀ ṣe àánú yìí dúró. Torí Ti wọnúlé. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀dá sọ bẹ́ẹ̀. Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Ó ní Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìtòní gbogbo ayé. Ìwọ tó gbé ògo rẹ kárí àwọn ọ̀run. Láti ẹnu ọmọ wa àtọmọ mú ni wọ́n ti ṣe lágbára. Oníkìní ènìyàn tí wọ́n fi bẹ̀ẹ́ wò. Ìwọ dárí orílẹ̀ díẹ̀ tó lọ́rùn lọ. Ìwọ kò jọba ṣẹ́ rẹ ọwọ́ rẹ. Ó ní Olúwa jọba, jẹ́ kí àwọn ènìyàn kó wá rírì. Ó jókòó lórí kẹ́rùbù, ó ní kí ayé kó ta kọ̀ọ̀kan. Olúwa tóbi ní Síónì, ó sì ga ju gbogbo orílẹ̀-èdè lọ. Àwọn ọ̀run sọ̀rọ̀ nǹkan Ọlọ́run, òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ bí ọjọ́ fọ̀hùn, òru lóru fi mọ̀ wọ́n. Kò sí ohun kan tàbí èdè kan níbi tí a kò ti gbọ́ ìró wọn. Ó ní ìró wọn la gbogbo ayé já. Mo wí ní orúkọ Jésù, Plaza Angel Council, ó yá lọ la gbogbo orílẹ̀-èdè yìí já. Fún rere, ó yá la orílẹ̀-èdè yìí já. Yóò dára fún gbogbo wa. Aṣọ ọ̀run kò gbé wa ró. Gbogbo ẹni fọlọ́ lókè ọ̀run. Jésù Olúwa wa. Praise the Lord.
Hallelujah. Ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́. Bí a ti ń gé ríbì yìí tà ń wọlé, a gé ikú dànù, a gé àrùn dànù, a gé àìsàn dànù, àìsàn ọjà a gé dànù. Kí gbogbo ẹnikẹ́ni tó tà, ọmọ Ọlọ́run ló kọ́kọ́ tà. Bí a ti ń gé ríbì yìí ó yá, ire kó wọlé, ayọ̀ kó wọlé, àlàáfíà kó wọlé, ìṣẹ́gun kó wọlé, orí ọ̀fẹ́ Ọlọ́run kó wọlé, títà ọjà kó wọlé, gbogbo ibikíbi tíbi ti lè wá nílà oòrùn oòrùn gúúsù àtàríwá, ẹ̀yin ogun tó pọ̀ nípa ti agbára, ó yẹ parẹ́.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ìró ayọ̀ la máa gbọ́.
Àmín.
Ìbẹ̀rẹ̀ oore lélẹ́yìí, ìbẹ̀rẹ̀ oore ni o. Wàá tún kọ́ ìtọ́jú yìí lọ. Wàá tún kọ́ ìtọ́jú yìí lọ. Gbogbo ẹgbẹ́ tó nífẹ̀ẹ́ sílẹ̀ lójú ẹ̀mí wọn, wàá kọ́ ìtọ́jú yìí lọ.
Àmín Jésù.
Ẹni bá lóun ò nífẹ̀ẹ́ sí, ìyá wà níbì kan, wọ́n á tì mọ́lé, àwa máa ṣayọ̀. Ó ti rí bẹ́ẹ̀.
Amen.
Bẹ́ẹ̀ ló máa rí.
Amen.
Jésù Olúwa wa.
Ó yá nínú ògo. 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 Ẹ jẹ́ ká lọ. Ó yá nínú ògo. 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 Ẹ jẹ́ ká lọ. Ó yá nínú ògo. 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 Ẹ já sọ báyìí. A ti dénú ògo. A ti dénú ògo. A ti dénú ògo. A ti dénú ògo.
Wá èèyàn kan kó dì lọ́wọ́ mú. Bí èèyàn bá lọ ní ògo, á wá kọ́mọ lọ, kẹ́bí lọ, bóyá wá èèyàn kan dì lọ́wọ́ mú ká tó wọnú ògo àdúrà nà. Ó yá nínú ògo.
Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ẹ jẹ́ ká lọ. A ti dénú ògo. A ti dénú ògo. A ti dénú ògo. A ti dénú ògo. A ti
Olúwa olùyàsí mímọ́, a ti wọnú ògo báyìí. Ẹ ya plaza yìí sí mímọ́ nítorí pé àfẹ́ da ṣe, a fi Ọlọ́run síwájú, a fi kẹ́yìn. Ó dá mi lójú pé àwọn ogun ọ̀run ti sọ̀kalẹ̀ síbí. Tó bá jẹ́ mi nìwọ, ó máa béèrè tiẹ̀ náà. Níbi tọ́rọ̀ ẹ kù sí, máa bọ́ Ọlọ́run sọ. Tó láwọn màláìka ti sọ̀kalẹ̀ síbí. Gbogbo ojú tó bá béèrè ní àgbà. Àdàbí tó bá jẹ́ pé ó kọ̀ wùyá rẹ̀ bò ẹ̀ ṣáàjẹ́ kí ó kò mí kọ kí máa pàtẹ́wọ́. Tó bá jẹ́ pé Ọlọ́run ló pè mí pé Ìdòwú, ilé ẹyọ kan tó ń kọ́ fún ẹ yìí, sọ́ di ilé Ọlọ́run. Tẹ́nàntì ò gbọ́dọ̀ débẹ̀, ó gbọ́dọ̀ gba kọ́bọ̀ bẹ́ẹ̀. Tí mo lè ṣe bẹ́ẹ̀, ó ní gbogbo tí mo bá bẹ̀rẹ̀ ló wà fi fún mi. Mo gbójú sókè sí Ọlọ́run alààyè, bàbá tó dá ayé wọn ọ̀run. Gbogbo tá a bá gbà ládùúgbà lẹ́yìn á rí bẹ́ẹ̀. Kó tó tó oṣù 3 á gbégbá ọpẹ́, á yan Ọlọ́run lógo. Ó ti rí bẹ́ẹ̀, Jésù Olúwa wa. Àmín.
Ẹni olóṣè lóore kó lọ́wọ́ sókè. Ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló ẹ alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Orin kan wà tí mo fẹ́ kọ fún alájà. Wọ́n máa fàṣà láti ránṣẹ́ nígbà tó ò jẹ́ máa gbé, tán ò jẹ́ máa gbé, tán ò jẹ́ máa gbé Mẹ́dínà. Wọ́n máa fàṣà láti. Ẹ yóò gbọ́ ànábì.
Ọjọ́ Christian lọ́mọ. Ṣé wọ́n ta fẹ́ ṣe? Owó la fẹ́ máa pa ń bì. Tá a bá ti dé patí, à á jẹ, à á mu, à á ṣe gbogbo ẹ̀. Níbí yìí, mo ti kọ́, mo fẹ́ kọ́ mọ. Mo plan àti kọ́, Ọlọ́run á bá mi kọ́. Èyí tó kọ́ yìí kò ní wó, olè ò ní jà ńbẹ̀, kò ní jóná. Tọ́rọ́ lóní kọ́bọ̀ lóní, lọ́ọ́ má fi sọ pé kókó kú lọ táwọn lọ. Ohun kí n tó bá ní máa fi lélẹ̀ bí. Owó là ń fẹ́ fi bẹ̀rẹ̀ bí. Owó, owó, kí n tó bá ní ni o, wọn ò force ẹ o.
Everybody blow your trumpet. Blow your trumpet. Everybody blow your trumpet. Blow your trumpet. Jehovah, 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 Jehovah. There is something that makes me come into your presence. Something that makes me come into your presence. My helper, my Kind God, oh, I never see your type, oh. This kind God, oh, blessed be your holy name. Only this kind God, oh, this kind God, oh. I never see your type, oh. This kind God, oh, blessed be your yeah, my Lord is good, oh. I can see that say, hey, hey, my Lord is good, oh. Oh, my Lord is good, oh. My Lord is good, oh. Everything I double, double. Everything I double, double. My Lord is good, oh. Oh, my Lord is good, oh. Alága, èmi lọ lọ́pẹ́. Ẹ̀yin làwọn ọlọ́pẹ́. Ẹ̀yin lọ lọ́pẹ́. Ẹ̀yin làwọn Mọ́mí Victoria. Ẹ wá wọlé bàbá. Ẹ wá wọṣẹ́ bàbá. Láyé yìí, ẹ̀yin làwọn ọlọ́pẹ́. Ọlọ́pẹ́, ẹ̀yin lọ́lọ́pẹ́.
Èmi ni Captain Mother Esther Idowu Phillips, doctor tí gbogbo yín mọ̀ sí Mama Rainbow. Kí la rí gbọ́ ní kí la wá ṣe lẹ́yìn? Ọmọ mi ló ṣí plaza yìí, olóríire ọmọ olóṣì plaza lẹ́nìí. Àtẹ̀kọ́ náà láti wá tá a wá bá ṣí orí àwọn bàbá Ghana ẹ̀ máa ṣe dáadáa, torí mi ò mọ̀ pé èèyàn mi ni màá tún bá pàdé ń bí. Bá ti ń dunnú sọmọ lọ́mọ náà aṣoríire, ẹni tó ń wáre fọmọ lọ́mọ, àwọn ọmọ aṣoríire. Irú rẹ báyìí á kárí gbogbo wa. Kí la rí gbọ́wọ́ náà kọ́ sí ẹ, ìyá Rainbow náà kọ́ tèmi, àwọn ọmọ mi, ọmọ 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 náà wá ṣoríire báyìí. Ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa, àmín.
Níbi táwọn òbí mi ò dé fún rere, oore ọ̀fẹ́ tí ò sí fáwọn òbí mi, Ọlọ́run fi fẹ́ mi láti jẹ́ níyàn nínú ayé yìí. Jésù Olúwa wa, tẹ́wọ̀ rẹ méjèèjì kí Olúwa kó gbọ́n wa ní ọjọ́ gbogbo. Orúkọ Ọlọ́run Jákọ́bù kó dáàbò bò wá, kó ràn lọ́wọ́ rẹ̀ sí wa, kó tì wá lẹ́yìn láti mọ rẹ̀ wá, kó rántí rẹ̀ bọ̀ wá, kó fún wa gẹ́gẹ́ bí tinú wa. Àwọn yóò kọ́ rẹ̀ bẹ̀lá rẹ̀ ní orúkọ Ọlọ́run láwọn fi ọgbà ẹgbẹ́ adé lẹ̀. Ó ní àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin. Onígbà tí wọ́n wọlé tí wọ́n ṣubú, nígbà náà làwọn àdìdì dúró ṣinṣin. Onígbà ní Olúwa, ó ní kí ọba kí ó gbọ́ nígbà tí àwọn bá képe. Jẹ́ kí ọ̀rọ̀ ẹnu wa àti ìṣàrò ọkàn wa kí ó ṣètàwọ́gbà lójú rẹ̀, Olúwa agbára wa àti olùdáǹdè wa.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Bàbá, ìdàpọ̀ tí àwọn ènìyàn mímọ́ kò sọ̀kalẹ̀ látọ̀run wá, kó balẹ̀ wa, kó fàṣẹ sí ìbéèrè wa bá a ti bí Ọlọ́run kó ṣe fún wa. Àwọn màláìkà tó ṣí ọjọ́ èyí tó ń gbére kiri kó yálé wa, kó fún wa nírètí wa, kínú wa kó dùn, káyọ̀ wa kó kún. Ẹni tó ń ṣe léyìí ẹ̀, ẹ̀yin Ọlọ́run lè ṣe. Tó bá jẹ́ èèyàn á sì rè wú. Ó yá, mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, ìbẹ̀rẹ̀ oore leléyìí o. Ó yá, tó bá wa ṣèmí ìtọ́jú yìí lọ fún mi. Má jò fẹ̀mí ẹ̀ dì, má jò fi tọmọ di, má jò fi tọkọ di, má jò fi tàwọn ẹbí di. Lórúkọ Jésù, nígbà tábà tún padà débi àgbègbè ọpẹ́. Ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Àmín lórí. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Our Lord is good all the time. Go follow the.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma. Ẹ bá mi pàtẹ́wọ́ Jésù fún mọ́mì. Àtẹ́wọ́ Jésù dà? Ẹ pákó dún dáadáa o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ ńláńlá tí Olódùmarè, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, olórí ayé, ọba dàgbàmọ́ pàròyè tó fún wa ní ọjọ́ èní láti sí Angel Castle And Castle Plaza, èyí tí my dear sister tó gbé kalẹ̀ sí ìlú Ìbàdàn tí à ń ṣe ayẹyẹ ẹ̀ lọ́jọ́ èní. Gbogbo àwọn tó bá ń tajà níbí báyìí, ní orúkọ Ọlọ́run, ní orúkọ Jésù, wọn ò ní di òkú. Àtàjèrè àpamọ́wọ́ owó, àtàjèrè ọjà. Àwa tá a wá bá wọn ṣayẹyẹ náà, àdélé láyọ̀ àti àlàáfíà. Àlàáfíà Ọlọ́run á máa bá wa gbé. Thank you very much. I welcome everybody coming here today to celebrate with my darling sister, my good sister Victoria. Àánú Ọlọ́run á máa bá yín gbé o. Thank you so much. God bless you all. Thank you.
Adébọ́lá Victoria mi kì í fọ́ gbọ́ pẹ́ nìkan rárùn owó gbogbo kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀ àkófò o, ẹni ẹbí pa bódọ́dọ̀ rẹ̀ àjẹun. Àmọ́ àǹfààní tó jẹ́ táwa gan lè sọ kò sẹ́ni torí ẹ̀yìn kò máa sì regún iṣẹ́ rẹ̀ tọ́lọ́run ẹ̀ tẹ̀lé ọmọ ṣe. Ìyáláyà ni o, ẹnìbọ̀ ló máa ń kó mọ́ra o, ìyá ọmọdé ni o, ṣáàmù jẹ́ ẹni tó kó yẹn mọ́ra, kò wá stingy, kò ń ṣe pé ẹ kó gbégbá kan dágbà kan sí àdọ́mọpọ̀ tọ́ ni. So wọn ló jẹ́ kẹrẹ everybody ń bíbá ẹ̀rí ìyàwó prophetess Ìdòwú Phillips, ìyá Rainbow, wọ́n wá láti Èkó. Ẹ̀rí bàbá wa Sunday Ọmọbọ́láńlé, wọ́n wá láti Èkó. Àwọn ìyá Ìbàdàn, Rúkàyà ìyá Ìbàdàn, wọ́n wá láti ẹ wo Ìbáṣọ Poli náà, Mr Correct.
Mélòó ni màá ro nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá kà nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá ròyìn? Àfi kí n ṣá máa dúpẹ́, kí n ṣá máa dúpẹ́ ni. Oore Ọlọ́run pọ̀ nínú ayé mi, because tí mo bá wo gbogbo àwọn èèyàn tó wá, tí wọ́n dìde, àwọn tó wá láti London tí wọ́n tẹ̀lé mi, àwọn tó wà níbí báyìí tí wọ́n wá láti Àbújá, tí wọ́n wá láti Èkó, àwọn tó wá láti Ògbómọ̀ṣọ́ tí wọ́n tẹ̀lé mi wá síbí báyìí. In short, inú mi dùn, mo lọ́pẹ́, mo láyọ̀. Ìlú Ìbàdàn kò kí ń ṣe ìlú mi, Ògbómọ̀ṣọ́ ni mí, but Ìbàdàn gbà mí, wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀. Mo dẹ̀ ṣe nǹkan, mo ń ṣe nǹkan tó dáa nínú ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ pé ojú wa rí ọjọ́ ìní. A dẹ̀ tún dúpẹ́ pé nǹkan tá à ń ṣe lénìí, nǹkan ayọ̀ ni, nǹkan ìdùnnú ni, nǹkan tó yẹ kójú máa rí ni. Ọpẹ́ ni fún Ọlọ́run. Madam Victoria Bọ́lá Àlàdé jẹ́ èèyàn pàtàkì nílùú London, ní Nàìjíríà. Ó tún jẹ́ èèyàn kan tó jẹ́ pé èèyàn tó jẹ́ pé téèyàn bá súnmọ́, èèyàn máa mọ̀ pé èèyàn gidi, èèyàn tó láàánú èèyàn ni. Kò kàn ń ṣe èèyàn kan ṣá tó jẹ́ pé kò kàn ń ignore èèyàn, èèyàn tó ní respect òun ni Madam Victoria Bọ́lá Àlàdé. A wá ń fi èní yìí, a fi ń kí wọn, àtún lágbára Ọlọ́run tó dáyé, tó dá ènìyàn, tó dá gbogbo àwa tá a wà níbẹ̀, kí ọlá wọn kó tún máa lékún sí i. Àwa náà tá a wá, kí ọlá wa kó máa lékún sí i, ká má fi àìsàn lògbà, ká má rogun ẹjọ́. Nǹkan rere, nǹkan ayọ̀ òun ni kó máa yálé wa. A dúpẹ́ fún ọjọ́ ìní o. Èmi àti ìdílé mi à ń kí Madam Victoria Bọ́lá Àlàdé. Àwọn ọmọ mi ń kí wọn, Jasmine Akínfọlárìn, Jessica Akínfọlárìn, ìyàwó mi Motúnráyọ̀ Esther Aládé Akínfọlárìn. So à ń dúpẹ́ lọ́wọ́ everybody. Ọpẹ́ ní fọlọ́run.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwa yìí.
Lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò pọ̀ kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.